Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Okay, you know what I don't understand about this? Can this letter be fake? Who certified this letter? Department of Police Force. Now, 26th of January, not to receive letter. Who received it? Because Mori received. So who received this letter? Kemi Ashafon Love Avon. She should be arrested. Kan castrate her. Ta ló sign letter? Because èmi ò gba letter. And in this letter, I cannot find my name in this petition. But ọmọ àlè játijàti tó dàbí skeleton yìí, Kẹ́mi Àṣàfọ́n yìí, ó kọ síbí báyẹn, máa gbọ́ nǹkan tó kọ. Ó ní Ọba Elégùṣì petitions Interpol to arrest. Abolórí burúkú ni. Ṣé bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ṣe bẹ́ẹ̀ lẹ́ ṣe rò bọ́kàn arrest nílùú òyìnbó ni? To arrest Bukky Jesse, Comfort Ilesanmi and others. Arrest who? Interpol nílùú òyìnbó. Ṣé Nàìjíríà? Anyị na United Kingdom. Anyị na Manchester, to be precise. Let me reintroduce where I am. Anyị na Inter United Kingdom. Anyị orí burúkú tẹ ṣe táwọn custom tán seize rice látijọ́ ìtàn fẹ́ tà, tán wá ẹ̀ṣẹ̀ lọ́n tún tà. Orí burúkú yẹn fẹ́ wá bẹ̀ mí ṣe àní má ti kábọ̀ ya yín lójú gbẹ̀yìn. Now, mo sọ fún yín pé investigative discriminative CID ni mí. Now, ẹ máa gbọ́, ó ní the International Police Division, olórí burúkú International Police Division tí wọ́n honour petition Mohbad, èmi lẹ wá fẹ́ kọ petition sí, ẹ ní ṣe oríire. International, so ẹ mọ̀ pé ní International Police Division ní Èkó yẹn, Mohbad dẹ̀ kọ petition ẹ̀ honour ẹ̀. Ẹ jẹ́ kí n máa kà lọ. The International Police Division of the Nigerian Police has received petition to move against online bullies. Abájọ náà tí daddy yìí Tinubu tó sọ pé ẹni tó bá ti sọ̀rọ̀ lórí bully fún 3 years, wọ́n máa arrest ẹ̀. Orí yìí burú. Tí n bá àti Manchester Airport máa ti ṣe ni máa ti ṣe fídíò tí bá ń lọ sẹ́kọ̀ọ́. Ẹ̀ ń ṣí èrè. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní Nigeria Police has received petition to move against who continue to use the social media platform to spread false and malicious story about popular Lagos monarch Ọba Saheed Elegushi of Ikate Kingdom. Mọ́bọ̀. In a petition signed by the traditional rulers, lawyers M.A. Banire and Associates, a copy which was signed, the king wants the police to move against one Abosede Comfort Ilesanmi, a Nigerian based in Germany, and Bukky Jesse, who is resident in the United Kingdom, both of whom are using their TikTok account to embarrass the traditional rulers. Ṣé lórí burúkú ni ẹni Kẹ́mi Àṣàfọ́n? Ṣáyé ìyálà ìyá ẹ fẹ́ bàjẹ́ ní? Go and put it out where I embarrass the king. Now, ṣe rí nǹkan tó kọ yìí? Elégùṣì kan ló kọ eléyìí. Kẹ́mi yìí ló update eléyìí. Ẹ̀yin illiterate tẹ́ lọ comment, tẹ́ ń bú mi, tẹ́ ń sọ̀rọ̀ síbẹ̀. Ṣe rí pé nuisance ní gbogbo yín? Elégùṣì, ọba mi ẹlẹ́kẹ̀rẹ́ goal, ẹ ṣáà má bínú pé mo ti bú yín. Because ṣe rí update Kẹ́mi Àṣàfọ́n ló kọ yẹn. Ṣé wá rí petition yẹn gangan? Mo ti wò ó, kò sí orúkọ mi ń bẹ̀. Now, kò wá ní sọ pé ìtòrò orúkọ mi ò wá ń bẹ̀. Ẹ jẹ́ ká address nǹkan kan. Ẹ jẹ́ kí n ka petition yẹn fún yín. We are counsel of Ọba Elegushi, the custodian of Elegushi Palace in Ikate, Lagos, on whose authority and instruction, petition yẹn mò ń kà yẹn, we write this letter to you. Our client's esteemed name is being sullied by one Mrs. Abosede Comfort Ilesanmi. She has employed various social media platforms, including TikTok and Facebook, to discriminate Defamate content against our client, causing significant ongoing damage to his reputation as monarch of Ikate Kingdom within Nigeria. The said Mrs. Abosede Comfort Ilesanmi persistently asserts a false claim in a post on a various social media that our client fathered a child with one Mrs. Wunmi Aloba, the wife of the late Ilerioluwa Aloba, popularly known as Mohbad. These claims as baseless, unwarranted, or unsubstantiated by Comfort Ilesanmi continues to mischievously assert these claims solely to besmirch our client's good name and cause him great annoyance, inconvenience, and intimidation from different quarters as a result of the false allegation of Mrs. Abosede Comfort is in direct contravention of the provision of section well, to facilitate your investigation further, we have provided some hyperlink to criminal discrimination content posted by Mrs. Ṣé ti rí pé wọ́n rí tèmi post? Àbí kò yẹn ṣe pé wọ́n rí tèmi post because I never mentioned his name. Now, kí ni mo fẹ́ fàyọ? Tó bá wá jẹ́ pé lóòótọ́ náà lọ competition sí Sister Comfort. Ṣé kan tí mo sọ yẹn? I think this is uncalled for because at the end of the day, Kabiyesi, when Iyabo mentioned your name, you describe you came out to debunk it, and I never mentioned your name, and I appreciate that you didn't mention my name. Bóyá ẹ ṣì máa wá fún èmi ní lẹ́tà tèmi o. Àbí kò yé yín? And that is not making me to withdraw what I have said. Yeah? Now, ṣe rí inú petition yìí, wọn ò dárúkọ èmi, orúkọ Sister Comfort ló dárúkọ. But Kẹ́mi Àṣàfọ́n yẹn ṣe mọ̀ pé confusionist ni. Confusionist ni. Òun ló wá lọ kọ orúkọ tèmi. The fact pé wọn ò dárúkọ mi, òun lọ kọ orúkọ mi. Ṣé Wùnmí ti sanwó fún wọn náà ni? Adé ní fowó yẹn ṣe nǹkan rí. Àìsàn lẹ máa fi wò dọ́jú alẹ́ yín. Àìsàn kánsà òun lẹ máa fi wò. Àìsàn jẹjẹrẹ tí ò gbóògùn òun lẹ máa fi wò. Ṣé pé mi mọ̀wé jù yín lọ́sìn? Ẹ wo nǹkan tẹ́ gbé síta. Elégùṣì ò kọ orúkọ mi síbẹ̀, Saheed ò kọ orúkọ mi síbẹ̀. Mélòó ló gbà lọ́wọ́ mi? Mo jù lọ pàápàá. Kò kọ orúkọ mi síbẹ̀. So kí lè tẹ ṣe ń kọ orúkọ mi? Kẹ́mi Àṣàfọ́n, ṣé Wùnmí tún ti wá pínwó dọ́dọ̀ tiẹ̀? Olórí burúkú tẹ́ni ọlá àbí kí nìyẹn ń jẹ́ lórí Instagram, olórí burúkú tó gba 4 million. Wọ́n níyẹn náà ti gbé. Sórí ìwọ mo mọ̀ ẹ́ l'Amẹ́ríkà. Àti fọ́tò ẹ̀ àti fọ́tò ọkọ ẹ̀, Tèmilọ́lá Ọ̀ṣọ́bà yẹn. Àti fọ́tò ọkọ ẹ̀, ó máa wá sórí íńtánẹ́ẹ̀tì. Ṣọlá yìí ẹ fẹ́ bàjẹ́ ni wọ́n mo olórí burúkú Tèmilọ́lá yẹn. Ọmọ kékeré tó ń ṣiṣẹ́ ibi lórí Instagram. Ṣọmọ pé fọ́tò wà tọkọ ẹ̀ ó wà lọ́wọ́ mi, mò ń wò ó ṣe fún ẹni. Ṣọmọ pé gbà tí Wùnmí wá bẹ, ó sọ pé òun ò trust Gistlover. Ó wá bẹ, ó fún ẹ 4 million kò fi bóun ṣiṣẹ́. Dèní yìí ó bọ́ta dìbọ̀nkẹ́ bọ́ta kò sọ pé Wùnmí ò fún ẹ 4 million. Ẹ̀yin olórí burúkú elébi. Ẹ̀yin olóbùkún elébi. Ẹ̀yin ebi nà. Náà kí mo fẹ́ fàyọ. Mo lórí TikTok ń jọ yẹn, àwọn boys ẹ̀ sọ pé wọ́n ṣépè fún exactly KB. Àwọn boys ẹ̀ sọ pé ìgbà táwọn ń ṣépè fún Liam, ṣe ń gbọ́? Mo ti rí my second PA, mo dáwọ́ àwọn Leonard PAs ni mo ní. Wọ́n back to back ni àwọn gan ló pa attention mi sí. Ṣe àwọn pé mo sọ fún yín kí n tó bẹ̀rẹ̀, mo sọ pé mò ń sùn, mò ń wo Altar of Fire lọ́wọ́. Ṣé gbogbo yín rántí? Mo ní mò ń wo Pastor Jerry, wọ́n lọ ṣe kinní Ghana. Òun mò ń wò tí call yẹn wọlé, tẹ́ni ẹ̀ send ẹ̀ sí mi. So bí ṣe kọ́kọ́ rí yẹn, nǹkan tí olófo Kẹ́mi yìí kọ ni mo kọ́kọ́ rí. So inú bí mi pé orúkọ mi, so mi tiẹ̀ ka gbogbo ìtókù yẹn, mo kọ̀ ni mo fi bọ́tà ṣó ti eyín náà. Kí mo fẹ́ fàyọ̀, àwọn boys yìí wọ́n sọ̀rọ̀ lórí TikTok níjọ́ náà. Wọ́n nígbà táwọn ń ṣépè fún Liam, wọ́n ní PA ọba pé àwọn pé káwọn má ṣépè fún Liam mọ́, ipe ọmọ wa nǹkan tó ẹjọ́. Mo dá ọkọ̀ bẹ̀yẹn jọ ìmá lọ wá fídíò yẹn. Mo dá ọkọ̀ platform tó ti ṣe show yẹn jọ yẹn. Celeste, Cele, please, if you have that chat, can you give it to me? And ibi tí PA ọba yẹn ti pè yín, please, I need you to talk to me.
Wọ́n ní PA Elégùṣì pé wọ́n pé kọ́ má ṣe pé fún Liam mọ́. Mo dẹ̀ challenge wọ́n jọ yẹn gbà tí mo ṣe show. Mo ní kí tí PA ọba ṣe pé àwọn boys yẹn lórí Instagram pé kọ́ má ṣe pé fún Liam. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Mo dẹ̀ tún call ọba out ǹjọ́ yẹn. Mo náà ba ẹ má jẹ́ kí olóbò Kainji Dam, olóbò sèré wùn mí. Mo ní ẹ má yẹ kókó dọ̀tí bá yín. Mo ní ẹ bọ́tà kẹ́ disclaim ọmọ yìí, ẹ bọ́tà kẹ́ sọ pé ẹ mọ̀ rí. Up to today, ẹ bọ́tà. Ìgbà tẹ́ máa bọ́tà ń sìn, ẹ lọ gbé petition, ẹ lọ gbé jáde. Now, nǹkan tí ò yé mi ni pé on the 26th of January náà sọ pé wọ́n receive petition yìí. Ó ṣe jẹ́ pé ní lọ gbé jáde? Kí ló ń ṣẹlẹ̀? Àti wà almost end of the month. Something is not aligning in this petition. Ẹ bá wa pé okay, Abuja lọ́tẹ̀ tún ti gbé wá. Inspector General of Police Abuja, ẹ tẹ̀ tún ṣe lẹ́kọ̀ọ́, ẹ tún àwọn tẹ bribe lẹ́kọ̀ọ́, ṣé ẹ tún lò wọ́n mọ́ ni? Abuja lẹ ti gbé wá. Ẹ wá jẹ́ kí n sọ fún yín o, wọn ọlọ́pàá kan déédéé múyàn nílùú òyìnbó ń bíbá. Èmi náà ti gbẹ́jọ́ yín lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ipò sọ pé o, ẹni tí Wùnmí bímọ fún o, ó fẹ́ pa mí o. Àwọn blogger náà sọ pé àwọn fẹ́ pa mí o. So èmi náà sáré lọ sọ̀rọ̀ síta kí n má joyè Mohbad tó yẹ pé it be like say you see in the nursing, you see too many things. I pretend say I no dey see too many things. Ìmọ̀lẹ̀ tí má ṣàǹfẹ̀nu kọrin sìn Facebook kò ṣáà ní mú péjì wálẹ̀. Sister Comfort, we are solidly behind you. Ẹ má worry. Sister Comfort, ọ̀rọ̀ máa sọ́ra ẹ̀ ní week tá fẹ́ mú yìí. Àfikún yẹn, ọ̀rọ̀ máa sọ́ra ẹ̀. Ẹ má worry. Ọ̀rọ̀ máa sọ́ra ẹ̀ ní week tá fẹ́ mú yìí. Bó jẹ́ kú ló lóko bí pàkúté ni. Mo ti ní ẹni tí ò bá ní phone kó lọ get phone. Ẹni tí ò bá ní voucher kó get. Orin yìí náà ni. Mi ì mórin kọ, mi ì mọ jójó. Màá máa jó bí ìgbà tó ń fi remote fast forward. Èmi àtàntí Rámọ́tà, èmi mẹ́ntí etí ẹ̀ di sí orin jù. Be say I no dey see, I see I no dey see too many things. Ìmọ̀lẹ̀ forever, mi ò ní gbà ọ̀nàdà ọ̀nàdà kábíyèsí. A máa ṣe nǹkan. Kí lẹ tiẹ̀ fi yàn pé Nàìjíríà yẹn náà, ẹni little thing, ẹ sọ pé in petition. Ẹ tí ibi tí petitionist ti petition, petition, petitioner, petitionist, petition, petitioner. Ṣé àgọ́ bẹ́ẹ̀ lè pè mí lóhùn? Ẹ lè pa ohùn mágogo tèmi lẹ́nu o. Mi ìdárúkọ yín, bí tí má ti dárúkọ yín nìkẹ́ lọ mú wá. The only place that I mentioned your name was debunk this story. Ẹ lé ọmọ àṣànà yìí kúrò. Ẹ sọ pé ẹ mọ̀ rí ká gbọ́. Àbí kò yé yín? I never mentioned your name, Saheed. I never mentioned your name. Saheed, I never mentioned your name. Am I communicating, Saheed? I never mentioned your name. I never mentioned your name. When we get to where I'm going to mention your name, I will mention your name with my full chest and I will bear the consequence. Am I communicating, Saheed? I'm not scared of anybody. I'm a fearless person. I'm not scared. I'm not scared. You think they will bring that petition out? They said they are jumping from pillar to pillar to post on Instagram. You think I'm gonna be scared of who? Who? Mélòó gan ló wà lóko gbogbo yín? Mélòó lóko yín? Abẹ́fẹ́ kí n mú píṣọ oko yín jáde. Ẹ̀yin tẹ́pọ̀n yín ti wà ń tà. Mo ń bọ̀, mo fẹ́ wo nǹkan ni o. When the time comes to talk, I'll talk. And the time is this week. Weekend, the fẹ́ mú yín. I'm gonna talk. Nobody can shut me up. I'm still doing my findings. Don't rush me. Ẹ jẹ́ kí n kú sọ gbogbo ẹ̀tọ́ kẹ́ tó petition mi. Kẹ́ má lọ ṣo, kẹ́ má lọ náwó petition méjì. Má fàájà fún yín ni. It might not be weekend anyway. Tí n bá ti gather information mi tán, mo ń bọ̀ wá fàájà gidi gan ni. Mo ń bọ̀ o, mo gba message kan ni mo fẹ́ sáré wò. Ẹ má fòkó ńlá dẹ́rù bèmí o. Ẹ má fòkó ńlá dẹ́rù bèmí. Ó dàbẹ́ mọ̀ mí. Ó ti ní kẹ́ lọ bèrè mi lọ́wọ́ àwọn tó mọ̀ mí láti kékeré. I don't give up. That is one thing with me. Baálẹ̀ Saheed. Àwọn political baálẹ̀. Baálẹ̀ Saheed. Ẹ̀yin tó yẹ pé tó bá tí kò ṣàkọlẹ̀ wá fún yín, ọpẹ́lọpẹ́ Tinubu lára yín. Tó bá tí kò ṣàkọlẹ̀ wá ṣe lè jẹun ni. Ẹ wá fẹ́ máa petition. Àwa tá fi yín síbẹ̀. Ẹ tún wá fẹ́ máa petition wa. Ẹ tí ibi tí petition ti petition petitionist.
Why petitioning her? Why? You have been acting the bigger person now. Ṣe bẹ́ẹ̀ sọ pé wọ́n ti gé tí ń lọ ni. So why you now petitioning? Why? Wọ́n ní Elegushi go post ẹ̀ sórí page ẹ̀. You might not want to post it, but wọ́n sign kínní now. Ṣé a máa sọ pé fake ni nǹkan tán sign ni? Banire Associate. Ibo ni Banire wà? Ẹ jọ̀ọ́, fún mi nọ́mbà Banire. I will call him tomorrow. We need to verify this petition. Yes. Banire Associates representative mi Nigeria, I'm gonna call you. Not my PA, mi tó rán PA mi ṣe o, mi tó rán PA mi ṣe o, PA mi kẹ àwọn yẹn kẹ PA mi. Awo aláta márùn lọ send sí mi láti Naija. Awo aláta márùn lọ send sí mi láti Naija. Ẹ̀yin elébi group, ẹ̀yin àṣànà group, ta ló lè elébi ní ẹ rí bí gbogbo yín ṣe rí ni. Ẹ dàbí ẹni tí ò ní vitamin C tó ó lack vitamin C, vitamin K, vitamin L. Ẹ rí bí gbogbo yín ṣe rí. Ẹ dàbí ẹni tó ní kwashiorkor. Ẹ̀yin àṣànà group, ẹ lè rẹni send àwo sí yín. Odindi àwo márùn tó aláta ṣúẹ́ṣúẹ́ lọ send sí mi. Ẹ̀yin wèrè, kí ni mo fẹ́ sọ náà? Investigate. Muiz Banire is an old guy. Thank you, Sister Yemi. I'm gonna get in touch tomorrow. I want to verify this petition that is written to Sister Comfort. Kẹ́mi Àṣàfà. Kẹ́mi Àṣàfàn. Sórí tí petition tó bá yẹ pé wọ́n lọ fake ẹ̀. Ìwà tó lórí burúkú Tèmilọ́lá Ọ̀ṣọ́bà lẹ lọ fake ẹ̀. Ẹ máa pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ. I can assure you that because this is a criminal offense. This is a criminal offense because Banire yìí, mo mọ̀ pọ́n ní law firm ni. Màá ní kó lọ confirm, màá send kíní send tó represent mi lẹ́kọ̀ọ́. Màá ní kó lọ confirm letter yìí pẹ̀lú Banire firms yẹn. Sọ pé lóòótọ́ ni petition happen, kó confirm ẹ̀ fún wa. Then we take it up from there. I have my solicitor acting for me in Nigeria, so we can take it up from there. You cannot bully anybody to silence. You cannot bully any. Ìyá Mohbad sọ pé wọ́n ti partition. Ìyá Mohbad sọ pé wọ́n ti partition gbèsè, Bukky gbèsè. Ìyá Mohbad, ìwọ máa wá gbà tiẹ̀, ó di next week Fẹ́mi àti. Ìyá Mohbad ni wọ́n ti partition Bukky gbèsè. Ìyá Mohbad ni wọ́n ti partition Bukky gbèsè. Wèrè ò tí mo petition pè. Sister Comfort, we are in this together. Yeah. Justice for one is justice for all. Yeah. Ṣé kan tí mo sọ yé yín? So, máa pe representative mi lẹ́kọ̀ọ́ sí. She's going to check for me and Sister Comfort. Ẹ Banire law firm lọ sọ pé competition yẹn. Yeah, mo ń bọ̀. Òun ni mo ń bọ̀. Wọ́n sọ pé MA Banire and Associates, Tẹjúmọ́lá Abíọ́lá Ọlọ́kẹ́ Esquire. Wọ́n wá gbé stamp kan sí Nigeria Association of kìíní kan mi rí dáadáa. Now, so ẹ lè kọ ilé ẹ̀ẹ́dẹ̀ competition sí Tinubu pé kó mú dọ́là wálẹ̀. Owó le koko, kò sóúnjẹ ń lu, ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ń ṣubú lójú títì, wọ́n ń kú. Banire and Associates, ẹ̀yin ò mọrú lẹ́tà yìí kọ, bíi lẹ́tà ọ̀fọ̀, bíi kọ́ lọ pààyàn mọ́lé, bíi kọ́ jí gbogbo owó right èèyàn. Àwọn lẹ́tà tẹ́yìn máa ń kọ nìyẹn. Ẹ̀yin ò rí pé bí ń pa àwọn ìlú, ẹ rí pé dọ́là lọ sókè kẹ́kọ̀ọ́ lẹ́tà yẹn. Àwọn olórí burúkú lẹ́tà báyìí lẹ́ máa mọ̀ ọkọ mi tí ì ní bu yín ná. Ẹ jẹ́ kọ́kọ́ kọ́ mi confirm pé lẹ́tà yìí is a real letter. Ẹ wá gba wọ̀tọ̀wọ̀tọ̀ yín. Ọ̀gá yín gan Fálànà, mo fún wọ̀tọ̀wọ̀tọ̀. Táwa ní ìyáláyà Banire and Associate tí mo nílè fún wọ̀tọ̀wọ̀tọ̀. Ẹ Fálànà olórí yín tó ṣojú bẹ́ẹ̀ tó tẹ̀gbẹ́ mọ́lẹ̀ lójú wọn yẹn, ìyẹn Fálànà tójú wọn dàbí ìgbẹ́ jẹ̀dí yẹn, bí ìgbà tọmọ bá ń yàgbẹ́ jẹ̀dí, bójú wọn ṣe rí nìyẹn. Ìyẹn gan kọjá yẹ, ìyẹn ló kọ́kọ́ competition fún mi, mo fún wọ̀tọ̀wọ̀tọ̀. Táwa ní Banire and Associate tí ò ní gba wọ̀tọ̀wọ̀tọ̀? Ṣe béèrè dí ọ̀rọ̀ kẹ́ tó sọ pé ẹ̀ ń fún mi, ẹ̀ ń fún Aunty Comfort in petition? Ẹ má kó ṣe yín dọ́dọ̀ tèmi ò. Mo dẹ̀ yín retí tèmi tó yẹ pé fẹ́ kọ tèmi náà. Mi tí dárúkọ ọba o. Alẹ́ mo ṣẹ̀ṣẹ̀ dárúkọ ọba, mo dẹ̀ dárúkọ ọba torí Nǹkan tí wèrè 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 tó ń tọrọ bá ń bí àlà lórí Instagram yẹn, nǹkan tó kọ ni, but máa delete ẹ̀ sìn. Ṣe ti gbọ́ mi? Kí ló ń pa yín lẹ́rìn? Ṣé mo ti pa yín lẹ́rìn? Sójú Fálànà ló ń pa yín lẹ́rìn. Ẹ̀wọ̀n tọmọdé bá yàgbé yín sílẹ̀ kán wá tẹ̀ mọ́lẹ̀, bójú bàbá Fálànà ṣe rí ni. Ẹ ní pa mí, Ọlọ́run gógó yín. Ó ti rẹ̀ mí, mo fẹ́ sùn jàre. Kí lágó sọ? Mo tún máa join prayer line miss. Èmi busy ń pray. Èyí ló bukú ṣẹ́rẹ̀ pé èmi nìkan mò ń dá ṣiṣẹ́ yìí? Èmi àtọlọ́run ni, èmi àtọlọ́run là ń dá ṣe. Ẹ̀rí tí ò sú mi, tí ò rẹ̀ mí. Ẹ wá gbé petition. Ó jẹ́ kẹ́sì mọ̀ pé petition ká petition rẹ̀ mí. So tẹ́ bá máa gbé petition yìí, ẹ má máa gbé petition wá. Ẹ jẹ́ ká jọ wà lórí íńtánẹ́ẹ̀tì, ká jàjà tàfẹ́jà. Ṣáyé petition yìí, ẹ tún máa fi kó bára yín ni. Because ẹ jẹ́ kí n kọ́kọ́ ní sùúrù bí wọ́n ń gbé tèmi náà bọ̀. Èèyàn kan ní VJ, repent and make heaven. Ẹ lọ wojú bàbá Fálànà, ó fún pọ̀ yamayama ni, bí ìgbà tí tó bú arúgbó bá fún pọ̀. Bójú bàbá Fálànà ṣe rí nìyẹn. Fálànà ọ̀gá yín gan, ó competition mo ṣe yánmọyànmọ ni. Ìgbà tó kó ń bẹ̀, ó bá tún fọmọ yẹn léṣòro rẹ̀ ń bá tì nìyẹn. Ó ní ìṣòro rẹ̀, ìwọ náà lọ tíráyì ọmọ ẹ̀. Ṣòro rẹ̀ náà gbé wá, mo fún yánmayànmá. Bó tiẹ̀ ní gbogbo wọn wà náà ṣọ́ọ̀tì kú ni, àgbúrò wọn mọ́. Àwọn fáìtà Wùnmí, ìgbà tí Wùnmí rí pé kò sọ́nà ń bẹ́, ó bá kúkú end up padà sọ́dọ̀ àwọn búlọ́gà, àwọn elébi búlọ́gà. Orí yìí burú. Ẹ̀gbọ́n kan ti máa ń sọ, mo níta lòkè níwájú Serubábẹ́ẹ̀lì mi. Èmi nìkan kọ́ mo dá ń ṣiṣẹ́ yìí. Mo ti sọ fún yín, Ọlọ́run ló rán mi, kò ń ṣèyàn. Tó bá jẹ́yàn, á ti rẹ̀ mí. Tó bá yẹ pé mò ń ṣe fún nǹkan mi, á ti rẹ̀ mí. Olúwa ló rán mi, kì í ṣèyàn. Ṣe bí ẹgbọ́n sìn, ìgbà tá a kọ́kọ́ ṣe first show lọ́sàn-án, wọ́n ní Facebook ti monetize mi. Mi kúkú mọ̀ bí yọ monetize mi, torí mi apply for monetization. Alẹ́ ìsìn, wọ́n tún ti derank mi, wọ́n ti yọ monetization. Wọ́n send message bí ṣe ń ṣe show yẹn pé wọ́n ti yọ monetization. Wọ́n nítorí mò ń play orin. Kí ló kè mí? Àní kọ́ yọ ọkọ̀ jẹ́ ilé ní freedom, torí ọlá máa play orin bàbá àrà kẹtì ẹ̀ máa fún mi, máa play gbogbo orin yẹn ń sìn. Orí yín burú. Ṣé ẹ dúró náà? Ṣé ọ̀rọ̀ tí mo sọ ló ń pa gbogbo yín lẹ́rìn báyìí? Ẹ lọ wojú bàbá Fálànà, ẹ rí bó ṣe rí. Wúnmi, gbogbo àwọn solicitor ẹ̀ wọ́n lulẹ̀ pa. Àtúwá wítọ́ wèrè tí wá, ó wá ṣe títí, ó wá gba Màlíkà kò Màlíkì kọ lẹ́tà títí títí. Màlíkì àti sọ fún wọn pé táyé yín ò bá fẹ́ bàjẹ́, ẹ jẹ́ ya máa kọ lẹ́tà nìkan. Tẹ́ bá lè fẹ́ gbélé lọ kóòtù, ẹ̀yin lẹ máa náwó. Eléyìí kò lówó tó máa san. Wọn ò dẹ̀ mọ nǹkan tó wà lọ́wọ́ mi. Màlíkì tó jẹ́ pé ṣájà ń bẹ́ lọ́ọ̀yà ni ní rọ́ṣọ́ọ̀mù ń bẹ̀ yẹn ló wà, rọ́ṣọ́ọ̀mù ló wà. Gbogbo àwọn tó fẹ́ gba, gbogbo àwọn tó fẹ́ ṣe immigration ní Manchester, ó gbowó wọn, ó lù wọ́n jìbìtì ni. Malik yẹn lẹ́yìn lọ gbọ́jọ́ £150 yín, ẹ jẹ́ lọ gba refund lọ́wọ́ ẹ̀. Mi rí lẹ́tà Malik and co mọ́. Ìlú wo mo ti wá náà? Let me reintroduce myself, Wunmi and Co. Let me reintroduce myself. My name is BJ. I am from Ondo State, Ilaje to be precise. Go and read about Ilaje people. We don't give up. We Ọlọ́run, monetization story. Ọlọ́run, ẹ ṣáà gbogbo iṣẹ́ àgbọ̀ lọ́sàn-án tí mò ń ṣe show yẹn, tí one of my followers, mo ti gbàgbé orúkọ lady yẹn, ó ní, "BJ, congratulations, your page is monetized." Mo ní I didn't apply for monetization. Mo dẹ̀ ní òkè mi ìkúkú mọ bọ́ ṣe ń ṣe. Alẹ́ ìbáṣe bọ́tà tá fẹ́ sọ̀rọ̀ Elégùṣì, bọ́ ṣe wọ́n gbọ̀nyàn ni wọ́n lé mi, èmi wá against the law. Which law? Orí yín burú. Èmi máa máa kọrin, èmi máa máa gbórin. So ó better pé ṣe yọ yẹn bẹ́ẹ̀ yọ náà pàápàá, mo ti máa bá yín lọ yọ, máa lọ wo bẹ́ẹ̀ ṣe máa yọ kúrò. Orí yín burú. Zuckerberg gan ó gba sọ́ọ̀bù tiẹ̀ lálẹ́. Ẹ fẹ́ fi monetization gag ẹnu tèmi kí n má lè sọ̀rọ̀.
Ẹ gbé monetization yín o. Mama fẹnu mi kọrin. You think say I dey see, I no dey see too many things ìmọ̀lẹ̀, many many things. I pretend say I no dey see. Maria be like Marita, Marita be like Maria, Maria be like Marita. Mama fẹnu mi kọrin. Wùnmí, ẹ lọ gba refund lọ́wọ́ Malik o. Lọ́ọ̀yà tẹ́ni kó wá fún mi ní petition bíbá. Wùnmí, lọ gba refund ẹ, nítorí Malik ò ṣiṣẹ́ kankan. Gbogbo lẹ́tà Malik, inú bí ni mò ń jù sí.